Aláròye máa wí o.
Láràárọ̀mí Èkìtì, àwọn olùdíje ta ko bí wọ́n ṣe fọwọ́ sí Ọmọọba Babalọ́lá gẹ́gẹ́ bíi ọba. Àwọn olùdíje fúnpọ̀ ọba àtàwọn ọmọ bíbí ìlú Arárọ̀mí Èkìtì níjọba ìbílẹ̀ Ìjerò nípínlẹ̀ Èkìtì ti tako ìyànsípò àti bí wọ́n ṣe fi òǹtẹ̀ lu Ọmọọba Adébòmí Babalọ́lá gẹ́gẹ́ bí ọba ìlú náà. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, 30 ọjọ́ oṣù tó kọjá yìí ní ìjọba ìpínlẹ̀ Èkìtì kéde pé àwọn ti fòǹtẹ̀ lu ìyànsípò Ọmọọba Babalọ́lá gẹ́gẹ́ bí ọba ìlú náà àtàwọn ìlú mìíràn tí wọ́n tún kéde ìyànsípò wọn. Àwọn olùdíje yòókù tó fi mọ́ àwọn ọmọ bíbí ìlú Arárọ̀mí Èkìtì ni wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ náà ṣègbè lẹ́yìn Ọmọọba Babalọ́lá ni wọ́n ṣègbè lẹ́yìn ẹ̀ láti gbé e lé orí ìlú náà láì tẹ̀lé ìlànà tí wọ́n fi ń jọba ìlú wọn. Àwọn èèyàn ọ̀hún fi àìdùnnú wọn hàn lásìkò ìpàdé oníròyìn kan tí wọ́n ṣe ní Adó Èkìtì lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkìtì kò tẹ̀lé òfin àti ìlànà fífi ọba jẹ nílùú ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe dárúkọ Babalọ́lá gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ ọba ìlú wọn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ẹjọ́ ipò ọba náà ṣì wà nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àkúrẹ́. Àwọn olùdíje méjì tí wọ́n sọ̀rọ̀ lákòókò ìpàdé àwọn oníròyìn náà, Ọmọọba Adéníyì Babalọ́lá àti Afọláyan Adémọ́lá, sọ pé ìjọba Èkìtì àti ọba aláyé kan níjọba ìbílẹ̀ Ìjerò ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà láti fi agbára gbé Ọmọọba Adébòmí Babalọ́lá lé àwọn lórí láì wo ti àṣà àti ìṣe ìlú àwọn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀kan nínú àwọn olùdíje náà, Ọmọọba Adéníyì Babalọ́lá tó wá láti ìdílé ọba Òdìmúlélẹ̀, sọ pé gbogbo ọmọ bíbí ìlú náà ni wọ́n fẹnu àti èrò wọn papọ̀ sí ọ̀nà kan pé àwọn kò fẹ́ Ọmọọba Adébòmí gẹ́gẹ́ bí ọba ìlú àwọn. Ó fi kún un pé bíjọba ṣe kéde orúkọ ọkùnrin yìí gẹ́gẹ́ bí ẹni tí ipò ọba tọ́ sí tó sì yẹ kó jọba, tí àwọn sì ti fi òǹtẹ̀ lù lójú ẹsẹ̀ ni àwọn ará ìlú náà ti ń sọ pé àwọn kò gbà, nítorí àṣẹ ilé-ẹjọ́ gíga tíjọba àpapọ̀ pa ni pé kí wọ́n fi ọ̀rọ̀ náà sílẹ̀, kí wọ́n jẹ́ kó wà bẹ́ẹ̀ títí tí àwọn yóò fi yanjú ẹjọ́ wọn. Ó ṣàlàyé pé ìdílé ọba méjì ló ti gbé ọ̀rọ̀ ọba jíjẹ ìlú náà lọ sí kóòtù, tílé ẹjọ́ sì ti pàṣẹ pé kí wọ́n dáwọ́ dúró torí ọ̀rọ̀ náà kí ìjọba ìpínlẹ̀ Èkìtì tó lọ kéde orúkọ ẹnìkan. Bákan náà ni olùdíje mìíràn, Ọmọọba Afọláyan Adémọ́lá, fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Èkìtì fún títẹ òfin ilé ẹjọ́ lójú àti dídá ojú àṣà fífi ọba jẹ nílùú náà rú. Ó sọ pé ẹ̀sùn fífi ayédèrú sàbúkẹ́ wọṣẹ́ nípínlẹ̀ Èkìtì ṣì wà lọ́rùn Ọmọọba Adébòmí Babalọ́lá, èyí tó sì wà nílé ẹjọ́ di àsìkò yìí nílùú Àkúrẹ́. Ó ké sí ìjọba ìpínlẹ̀ Èkìtì láti yí ìpinnu rẹ̀ padà ní kíákíá, kó sì fún àwọn afọbajẹ ìlú láàyè láti yan ẹni tí ìlú ń wá lórí oyè wọn. Taofeek Surdiq ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.